Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pé 5 years nísìnyí, wọ́n ní ṣé kán mú wá. Mo ní tí ò bá ìyá àti bàbá ẹ̀ ò bá ti ready àti jẹ́rí, even tẹ bá tó wáyé pé mo ná ọmọ mi ni àbí mo bá wí tó tí mo ná ọmọ yẹn tí mo lọ bá wí tó lọ report mi kọ́, ó risk dọ́pẹ̀sọ̀ ọmọ tó wá wà Naija Esma, ọmọ tó wà Naija ò wà advisable kan máa fi fà
Ìkan tí mò ń sọ kọ́ lẹ̀ ń sọ o. Mo ní àwọn èèyàn, I only cited an example wípé àwọn èèyàn míì ń bímọ. Mo ní ẹni tó mọ́ wà ń bí tí ìyá àti bàbá ẹ̀ wà ní ibí yìí. In case tá a bá réèyàn tó ti ń ṣe, go and have some things. We are not àmọ́ gbogbo nǹkan and gbogbo nǹkan míì tá a máa ń sọ yìí náà is not that bad. I'm telling you.
But this is my question I want to ask you.
But mi ò ní advice anybody ọmọ tó bá ń ṣe.
Èmi ò advice èèyàn tó ń ṣe, but èmi ní in case just go wá ṣá lọ ní ẹlẹ́ because ẹlòmíì ti máa ẹ kàn rò pé àwọn èèyàn ò gbọ́ kínní ẹlòmíì alẹ́ yìí lásán gan ló ajẹ́ ó lè sùn mọ́jú. You understand? Because I'm telling you.
Ẹ̀ẹ́n tó bá ṣe é náà yẹ kóun náà mọ̀ pé illegal ni.
Wọ́n ṣe nǹkan tó dáa.
Illegal ni, kéèyàn má wulẹ̀ try ẹ̀. Illegal ni, kéèyàn má try ẹ̀.
À ń sọ ohun tó ti ṣe, má ṣe é mọ́ yàtọ̀ sí ohun tó ti ṣe yìí, jọ lọ wá lọ prepare lẹ̀ fún.
Lọ prepare. God bless you, God bless you, yes.
Ẹni tó bá ti ṣerú ẹ̀ kó lọ rí lọ́ọ̀yà.
Àjíkẹ́, ìtò ti ṣe yìí, go and make some preparation. Let's live fair.
Ó better.
Ó better.
Not that bad.
Yes.
Let's live fair. But if you are doing it, don't do it.
Do it again,
Tó bá ní nǹkan tó lè fi ṣe ń pé kinní.
Kó lọ wá proof sílẹ̀, kó lọ wá proof tó bá ti lò ó, kó lọ wá proof sílẹ̀ o.
Tètè lọ ṣe àwọn findings
Mo ti rẹ́ni kan ní ó gba àwọn ibi tó máa ń gbọ́mọ sí i lásán tán nígbà tó ń lọ tán máa yí ráfù wọn báyìí tán yí dórí ẹ̀ báyìí, ó lọ talé ẹ̀ Naija ló wá fi sanwó daycare tọmọ ẹ̀ tí ń lọ láti ké baby ló wá fi san lù yìí.
Kí ló dé? Kí ló dé?
Kò yé mi, kí lẹ.
Kí ló ṣe?
Ọmọ wọn, ẹ mọ̀ wọn bíi pé ọkọ wọn, àwọn àtọkọ wọn náà jọ ń gbé. Wọ́n wá ní wípé ìgbà tí ẹ mọ̀ wọ́n sọ pé separation, but wọ́n àwọn àtọkọ wọn jọ ń receive mail nínú mailbox kan náà. Bóyá ńgbà táwọn CCDF tán wá padà get pé ìwọ àtọkọ ẹ jọ ń gbé ni nǹkan mọ ọkọ ẹ ní, bóyá wọn lọkọ lọ gbaṣẹ́ síbi iṣẹ́ ìjọba, I don't know, bóyá wọ́n á kó wọn lórí information, àṣírí yẹn ṣáà tú. Wọ́n ní wọ́n fún wọn ní bills gbogbo owó tán ti bá wọn san pé kí wọ́n sanwó wọn padà.
Tó ń sọ pé ọmọ ń gbẹ òkè ọtọ owó kiri tó ń gbà fọmọ. Àwọn kìíní yẹn dangerous ní ìmọ̀ reason.
Toró ti ẹ máa gbọ́.
Èèlò gan lẹ̀ ń gbà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ojú kòkòrò
Eléyìí tí Ọpẹ́ sọ́nsìn yẹn, òun làwọn tó máa sọ pé wọ́n bímọ tó máa láwọn ò lọ́kọ. Nǹkan tó fẹ́ láti sọ nìyẹn, wọ́n máa ń claim páwọn ò lọ́kọ. Ṣe gbogbo benefit tó ń gbà yẹn tí gọ́ọ̀mẹ̀ntì ń take care ọmọ yẹn fún wọn, gbà tó wọn padà wá rí i pé ó lọ́kọ, pọ́kọ ń gba lẹ́tà ń bẹ̀, òun náà wá rà pọ́jọ́ ń gbé ni wọ́n wá ráìtì ibo olóò lọ́kọ ni àwọn bẹ gbọ́ bùkátà, gbogbo owó báyẹn máa san padà. N tó ń sọ nìyẹn o.
Nǹkan tí mò ń sọ nìyẹn o.
Ló yẹ yín ẹ jọ̀ọ́, ẹ tún ẹ Prince, ẹ bá mi advice, ẹ jọ̀ọ́, ẹ bá mi advice àwọn náà. Ẹ kó ti di ó di méjì báyìí náà nísìn. Àwọn tó máa sọ pé àwọn kan wà ó mẹ́jọ tàn yín, wọ́n ti bímọ mẹ́rin nílùú ìlú yìí, wọ́n máa sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé àwọn ò lọ́kọ ni o, gọ́ọ̀mẹ̀ntì ló take care gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Ó wà bẹ́ẹ̀ dáadáa, yes, ẹ jọ̀ọ́.
Gbogbo yẹn wà easy, gọ́ọ̀mẹ̀ntì máa ń mú wọn because sẹ́tìrì, for example, sìn dáhùn pé tí ẹ̀ bá ń gba salary, how would I put it? Wọ́n máa ń mọ̀ because wọ́n pé number one, àyàfi tó wáyé pé ńgbà tí ó bímọ yẹn, orúkọ arákùnrin yẹn ò sí nínú
Inú ìwé.
Thank you, sir.
Ìyẹn nìkan, other than that.
Bó ṣe mọ̀ pa máa ń gbàgbé.
Other than Tọ́lá ni.
Ṣe máa ń gbàgbé.
Ẹlòmíì ti máa ń gbàgbé, wọ́n á forúkọ ọkọ yẹn sí i.
So
Tayọ̀ tayọ̀ la máa fi forúkọ ọkọ yẹn sí. Ó dìgbà tí wọ́n fẹ́ lọ fill form làwọn gbàgbé pé kò gbé pẹ̀lú wa mọ́.
Tẹ bá fẹ́ Kò gbé pẹ̀lú yín.
Every pé every time tí ẹ máa ń ṣiṣẹ́, wọ́n máa ń yọ social security and then disability, gbogbo nǹkan ibi tí kìnìyàn ti máa link nìyẹn.
Ẹ mọ̀ kan, ẹ mọ̀ ikán mi gan ò nídìí kò forúkọ ọkọ sí i. Ṣé mọ̀ kan tó ṣe mí lẹ́yìn recently? Mo fẹ́ lọ school kan.
Wọ́n wá ní òkè o, kíní yìí o ní láti máa oúnjẹ, kíní oúnjẹ tó máa ń gbà. Ah, Food stamp.
Food stamp, food stamp.
Mi kì í like gbogbo nǹkan yẹn mi. Wọ́n wá ní tó láti easy láti gba kíní loan yẹn pé tí bá ní kíní yẹn, kíní food stamp card, ó máa easy láti tètè Approve nǹkan tí mo fẹ́ tèmi nídìí gbogbogbò bọ̀ kí n kọ́kọ́ wá láti ibẹ̀ yẹn náà.
gbà.
Ah, ok, mo wá lọ síbẹ̀, mo ò forúkọ mi ì forúkọ ọkọ, mo ò forúkọ anything àbí nǹkan bọ̀, sure ó máa forúkọ ọmọ kó lè ṣe ṣe. Nígbà tí wọ́n kọ́kọ́ fẹ́ send kinní tó tẹ kinní ọ̀hún jáde, ìjọba kọ́kọ́ ó number one ló kọ́kọ́ sọ bí mo ṣe wọ ìlú yìí fún mi. Wípé okay, then lẹ́yìn ìyẹn tó wá tẹ̀ tán, wọ́n wá sọ fún mi pé nínú gbogbo record àwọn àṣà àti èmi yìí, kò sí anywhere tó ń ṣòun pé mo ní divorce letter. Definitely record àwọn lọ́dọ̀ tiwọn.
Ó sọ pé you are married.
Oh, you are married. O ní ọkọ. Nígbà táwọn dẹ̀ wá lọ wá trace ọkọ yìí o, iṣẹ́ tó ń ṣe àti iṣẹ́ tí wọ́n ń ṣe, like tẹ bá rí gbogbo.
Ó capable láti maintain the family.
Orúkọ ọkọ ò ní nǹkan sí ayé onítọ̀hún wọ́n á bá ẹ mú jáde. Èmi gan mo gbàgbé date tí mo ti dé, bí wọ́n bá mi kọ date.
Wọ́n á tún bá yín wá date jáde.
Everything wọ́n kọ síbẹ̀ wípé tó bá jẹ́ kinní o, like wọ́n mọ iye everyone of us tó make. Wọ́n pull everything jáde.
Of course.
Òun ni mo ṣẹ̀ṣẹ̀ wá rántí mọ̀. You know, people always say it, that thing is not a joke. You think, okay, no, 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 I'm this thing, I'm this. If anything happen, lẹ́ni èèyàn kan máa ń sọ kankan. Èèyàn tó bá jẹ́ ọkọ àtìyàwó tó divorce, tó ṣe, kò sóhun tó lè ṣe, ọkọ yẹn ló máa make decision, ìyàwó yẹn náà ló dẹ̀ máa make decision lórí ọ̀tọ̀ onítọ̀hún. Ọlọ́màjẹ́ kíkan burúkú ṣe wá. Ìní ìlú ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí like everything by they pulled it out. That tí wọ́n bá wá mọ̀ wípé àwa là ní record o, bóyá Amẹ́ríkà kọ́ ni ò ní record o, divorce àbí nǹkan separation, you have to go and bring it, show us. Like everything was pulled out. They'll pull your information. Once you have social security and tí o tún ṣe ọ̀nà bákan bákan ló ṣe wọ, I'm telling you, I understand pé okay, number one, wọ́n kọ́kọ́ gbé kinní wọ ìlú yìí ná. They have it, they won. I'm like, oh, okay. Mi rí, mo rí kinní yẹn gbà o. Like mo rí gbà, yeah, mo rí gbà.
Wọn ò ní fún yín.
Wọ́n fún mi. I'm telling you, wọ́n ní wọ́n wà, wọ́n ní à make owó.
Wọ́n ní wọ́n tún ẹ̀ ti kúrò lára àwọn tálíkà nílùú òyìnbó.
I'm telling you, they didn't give it to me.
Ṣẹ́rí, mo léèyàn kan náà tó ń gba, mo léyìn sister kan náà tó ń gba kinní yẹn lọ́nà ọ̀dọ̀ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ náà ni. Ṣẹ̀gbà yẹn, ó dàbí pé àwọn ọmọ yẹn sì kéré, ó fi wọ́n sórí kinní ẹnu. Àwọn ọmọ yẹn ò tí ì máa ṣiṣẹ́. Ó ti wá láwọn ọmọ méjì mẹ́ta tó ti ń ṣiṣẹ́. Ó bá lọ fún rẹ̀ náà, wọ́n write ẹ̀ ní, wọ́n wá sọ fún pé kó má wulẹ̀ bother láti request fún kinní yẹn mọ́, pé torí ní household ẹ̀, àwọn ti táwọn tó ń ṣiṣẹ́ and owó tó dẹ̀ make, ó ti tó wọn láti fi maintain ara wọn mọ́. Ṣe write ẹ̀ nìyẹn.
Wèrè ni wọ́n, wèrè náà jọ wèrè.
Mi mọ̀ bóyá àwọn kan máa ń jókòó sí díẹ̀ ni o. Bóyá
Ọkọ mi máa sọ fún mi, ó ní ṣògbọ́n mọ̀nà tó gbà wọlé.
The system tí wọ́n link after 9/11 yẹn, everything change. After 9/11, it change everything.
Ẹ jọ̀ọ́ Prince, ẹ bá wa advice àwọn tó lọ́mọ, irú àwọn tó ń gbarú food stamp yìí, àwọn tó ń lọ ń ṣe wọ́n háàdì ọmọ mọ́ ọlọ́mọ ọlọ́mọ kínní.
Mọ́mí Àjíkẹ́.
Ẹ bá wa advice àwọn yẹn.
Wọn ò tiẹ̀ rí lì fún wọn mọ́ báyìí. Kán tó fún yàn gan, wọn á wọ̀dí kòkó wọn débi pé ẹ̀yin gá béèrè pé kí lẹ̀ ń wá táyé tá a yàn lórí débi gbogbo lẹ́rù nǹkan tó máa máa béèrè lọ́wọ́ yín. Àwọn kan téèyàn ò ní lè kó lẹ́yìn.
Lórí food stamp.
Tẹ bá tiẹ̀ ronú ìlà line tí mo tò sí, ó dẹ̀ pé kí n máa sunkún. Mo ní sọ pé nǹkan tí mo fẹ́ fi kí ní ṣe. Ìlà yẹn pé tí máa rántí pé mo tò
Ẹ dákun, ìlàjì oúnjẹ náà ẹ mọ́ jẹ, ẹ mọ́ jẹ.
Ṣé ẹ mọyì àwọn tán ti já ní child care pé ẹ mò ń gbọ́mọ lọ dé care yìí? Ẹ mọyì àwọn tán ti já dànù.
Ẹ bá rí bill tán fún wọn báyìí.
Ìyẹn náà NCI Àjíkẹ́, látijọ́ tí mo ti débi, mo ní ó lè fún àwọn ọlọ́mọ mẹ́rin, wọ́n fún ọlọ́mọ méjì, wọ́n fún èmi, wọ́n fún mi ìyẹn náà láyé, wọ́n approve ẹ̀.
Èmi ní kàn mọ́kọ mi náà ṣe fún mi, wọ́n ṣàlàyé fẹ́mi.
I'm telling you.
Wọ́n wo èmi reason ṣe fẹ́mi nìyẹn.
America, they will not give you.
Àwọn tó ń fún
Your social security. They will prove all gbogbo ilé tá a máa lọ parọ́ tá a máa ní ẹ mo ò ní mú paycheck kìíní kan lọ. Wọ́n mọ ọjọ́ kọ̀ọ̀kan tí mò ń gba, ọjọ́ kọ̀ọ̀kan tó gba owó, everything.
Iye tó ń gbà wọ́n mọ̀.
Mo wá wò pé báwo làwọn èèyàn yìí ṣe ronú báyìí? Ọmọ Púpọ̀.
Ṣọlá Ṣọlá wa ni.
They didn't give me. Wọ́n dẹ̀ máa fáwọn ọlọ́mọ púpọ̀.
Ẹ̀yin náà ti ṣiṣẹ́ jù. Ẹ ti ṣiṣẹ́ jù.
Kí lẹ́yìn sọ gan?
Ẹ ti pawó jù.
Kí lẹ́yìn wí? Kí lẹ́yìn wí? Ah, tẹ bá o ìlà yẹn gùn bí.
Èèyàn gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́ nǹkan tó máa tún ṣe rè.
Yóò ní wọ́n fi lè ṣe kíní yẹn.
Téèyàn máa bá ẹlòmíì tó burú pàdé. Ó ti ní gbogbo kíní ẹ̀ á pretend bẹ́ẹ̀ fún òun rí.
Bẹ́ẹ̀ ni.
Á ní, "Okay, go bring document, go bring this, go bring that." Tí ẹ máa gbé document tí ò rà ìmọ̀ kíní yẹn, ìgbẹ́ ló ṣe máa plug yẹn. Á ní, but báyìí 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 kì í ṣe báyìí báyìí ṣe wọ́n á print kíní yẹn jáde pọ̀ ó ní bẹ́ẹ̀ á print yẹn jáde. Document yẹn lè kó wa kò rà ìmọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ìyẹn máa wá double. Number one, forgery, false presentation, and then also to want to defraud the government in order to be able to obtain nǹkan tí o entitled to. And then you intentionally present document. Pé lọ forge ẹ̀, kí sì yẹn á nípọn. Olúwa máa
Alágbára sà.
Prince, Prince, ẹ jẹ́ mọ̀ pé tẹ bá notice ní America, tó bá ti béèrè at the end of each form you fill, question tí America máa bí ẹ last ni wípé every information you gave.
Exactly. Wọ́n dẹ̀ sọ punishment yẹn síbẹ̀.
Wọ́n dẹ̀ sọ punishment, that's it.
Àwọn á ní kó bọwọ́ lùwé.
The last sheet of every form you fill, nǹkan tó máa end ẹ̀ tó máa ṣe pé nǹkan tó máa end ẹ̀ nìyẹn pé every information I gave nínú kinní yìí o is the right this thing.
Yes.
Èmi ò tiẹ̀ anything.
Advice mi tiẹ̀ ni pé oníkálukú yà dúró síbi tí kó rọra fọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap. Yeah, I mean, you already have bad names everywhere. This is part of it. This information is on IRS website.
Ẹ wo gbogbo owó kinní kan COVID COVID tó ń sọ.
Do not do it.
Ṣé mo yẹ tẹ́lòmíì make nígbà yẹn?
Thank you, Grace Grace, ẹ ṣé.
Kò ṣe mọ̀ pé aréyàn mi tó gba owó yẹn tán ní issue tán lè sọ síta.
Wọ́n ní issue adẹ̀rẹ́ ní tí ò ní issue náà.
Adẹ̀rẹ́ tó jẹ lọ.
Eléyìí tó dẹ̀ jẹ́.
Owó COVID wọ́n kàn send ẹ̀ sí wa lásán nìyà.
Kò ń ṣèyàn àṣọwó nìyẹn náà.
Àwọn tó gba loan ẹ̀ là ń sọ. Ah, tán gba 40,000, 40,000 tó gbowó gidi.
Gbogbo country ló ti tọ̀, ẹ̀yin sanwó.
Owó tó fún yín yẹn kọ́, owó tó ń gbà ló ń sọ.
Àníṣe lówó yẹn gbà yẹn, ọkọ mi bó ọkọ mi ṣe dòyìnbó tó ọkọ mi tún pè wọ́n. Àmọ́ ẹ̀ta ìtú kìíní kan mú ní ọ̀gá, ṣé wọ́n á sọ fún ẹ ní wọ́n mọ nǹkan tó ń kólé kìíní kan tó gba owó yìí ní bọ̀dá. Wọ́n á sọ fún ẹ pé
Ah, ṣe gbọ́, wọ́n ní they have started writing them. Ṣe gbọ́ báyìí?
Ẹ nà mo mọ àwọn méjì tó jẹ́ pé wọ́n ti kọ̀wé sí wọn pé ọmọọṣẹ́ tẹ́lẹ̀ gbàǹgbà tẹ́ wá gbowó yẹn, àwọn nídìí payroll, àwọn nídìí kìíní kan.
Èmi náà gbọ́, èmi náà gbọ́ lẹ́nìkan tẹ̀ lẹ́nìkan fẹ́ wọlé, lẹ́nìkan tẹ̀ ó lọlé ó ń bọ̀ náà wá sọ fún pé company tó lóun dálẹ̀ ń gbà yẹn nǹkan kọ̀ọ̀kan àwọn nídìí àwọn document ẹ̀, àwọn payroll, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn làwọn nídìí. Èmi náà gbọ́ yẹn, mo gbọ́ yẹn.
Àwọn èèyàn wa ṣá.
Ah. Ẹ gbọ́, ẹ máa gbọ́, wọ́n ní they just give my husband and wife 50 years. 50 years what?
Níbẹ̀ ni kán lọ máa jẹ̀wà.
Wọ́n ṣe jogbo àbí kí lájìkẹ́ pẹ̀lú fídíò wọn kí ni gbága àbí jága.
Gbàgà yẹn jù sí gbàgà. Ṣe gbọ́ báyìí? 50 years.
Wọ́n ní kán lọ máa mú gbogbo àwọn owó tán fi sọ ẹ mọ̀ pé gbà yẹn wọ́n ní kán lọ fi dá business
Ẹ̀gbọ́n náà ní especially the business owner ọlọ́run tẹ̀ fún jẹ́ rí èmi ò kúkú gbowó. Ọmọ oko ìdáràn, ọmọ oko ìdáràn.
Tó bá ti fẹ́ gba wọn fọ wọn kọ́ wá gbà padà wọn.
Ìyẹn kọ́, àní kì í ṣe ìyẹn. Àwọn tá à ń sọ wọn lèmi gba 40, wọ́n gba 50, owó ńláńlá náà máa gbà.
Ní ìgbà 100.
Ní ìgbà 100.
200.
Owó kékeré, àwọn tó gba 300, 700,
200, 300. Ah, kí lè owó
wọ́n pọ̀ lọ.
Tó thick, owó tó thick.
Ẹ ṣe gbọ́ báyìí, wọ́n ní life imprisonment. Ṣé lórí ọ̀rọ̀ pé wọ́n gba loan ti COVID?
Àní wọn ò lè sọ síta mọ́, gbogbo àwọn tó yọ̀ gbà yẹn.
Ẹni sùúrù, ẹjẹ́ á gbọ́ o. Ẹ máma òṣèlú, ṣé lórí ọ̀rọ̀ COVID kìíní tán gbà yẹn náà ni COVID loan tán gbà?
Kí ló ń pè é? Kí láti ẹ̀ pé ná?
Pípí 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 mi fẹ́ pè já ni o.
Wọ́n lẹ́ni tó gba 1 million gan wà.
Yeah.
Ó ní 2 million, 3 million, 5 million, 7 million, 10, ọ̀pọ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ.
Àwọn èèyàn gba
Àwọn èèyàn gba owó yẹn, wọ́n dẹ̀ lọ fi ra dẹ́ndẹ́ sí Nàìjíríà.
Wọ́n ra burúkú.
Wọ́n ra dẹ́ndẹ́, wọ́n ti ra Lẹ́kì.
Ee, ṣe gbọ́ báyìí, wọ́n láti 2015. Ẹ bẹ́ẹ̀ ni kẹ́lẹ́ mi wọ́n sá lọ, wọ́n sá lọ, wọ́n mọ̀ sá lọ lé ni wọ́n lọ, ó bá di lógún kínní.
Àwọn míì tí òun ni mo sọ, ẹ̀gbọ́n ẹlòmíì ti lọlé, kò tiẹ̀ sí tán lè ṣe sí mọ́, ó ti lọlé, ó ti lọ.
Mo mọ ẹ̀gbọ́n kan náà, ọlẹ́nìkan náà gba 140, ẹni yẹn náà lọ lé ni, kò padà wá.
Ah, ó ti ẹlòmíì ti lọlé, ẹlòmíì.
140 kéré o. Wọ́n láwọn míì gba 1M.
140 yẹn wá lọ́lé.
Wọ́n ló lọ ṣe ń lé for 140, 1M. Mo rọ́pò àtìyàwó tó gba 70 70.
That's 140. Wọ́n wá lọ́lé torí ẹ̀yẹn.
Àwọn eléyìí ò lọ lé o, ṣùgbọ́n wọ́n ti ń dá irú iṣu.
Ẹ gbọ́, wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì gbọ́mọ lọ́wọ́ wọn, ṣe gbọ́?
They collected their
Their children, ah.
Amẹ́ríkà lè gbọmọ lọ́wọ́ wọn o.
Ẹ gbọ́n ẹbí wọn lọ́nà ìkọ́ sàlẹ̀ náà ti gbọ́mọ lọ́wọ́ wọn pé wọ́n ní káwọn ọkọ àyà kan lọ lo 50 50 years lẹ́wọ̀n. Ẹ̀dá kúnlẹ̀ ló kù lọ́jọ́ orí wọn.
Èmi ò mọ̀.
Ẹ ọba ìpẹ̀tù náà, òun náà gbowó. Wọ́n ní $4 million nìyẹn gbà, $4 million nìyẹn gbà. Ẹ wọ́n ti gbé yẹn náà, wọ́n ti gbé máa yẹn náà, wọ́n ti gbé ọba yẹn náà.
Lórí
$4 million, kí ló dé?
Ìyẹn náà pọ̀
Wọ́n padà wá ṣe.
Èmi ò mọ̀.
Èmi ò mọ nǹkan tó padà wá wá.
Mi mọ̀, mi mọ̀.
Wọ́n tó padà wá.
Èmi ò mọ nǹkan tó sọnù lápò ẹ̀.
Ah.
Irú wo ni sọ fún wa?
Wọ́n lórí adé òkè ń sunko. Orí adé
Orí adé lè ti sùn gbàgà.
No, kò sún tá inú ẹ̀wọ̀n ló sùn.
Èèyàn kan ní 4.2.
4.2 ló gbà.
Tó bá tẹ̀ jẹ́ kó sọ fúnrú àwa ìkò bá tún dá ọ̀ ní sọ ọ̀ ní fún your information, wọ́n á máa dá jẹ́.
Àwọn gbé dọ́dọ̀ tèmi gbà yẹn.
4.2 mi.
Wọ́n gbé dọ́dọ̀ tèmi o, mo dẹ̀ lọ bá ra lé mi. Daddy wa, báwo ni? Ó ní máma wò ó, máma fọwọ́ fa jọgọ̀dọ̀, Ọlọ́run mo fi bẹ̀ẹ́ o.
4.2.
Hey.
Ẹnìkan náà sọ fún mi, wọn lọ́nà má jẹ́ máa kẹ́nìkan wá kọjú mi sí wọn.
Èmi ò Èmi kọ́, mi ò tiẹ̀, mi ò rí nǹkan gbà. Kí ló kàn mí? Èmi ò rí nǹkan sọ fún mi létà, mo ẹ̀jẹ̀ ń gbọ́. Bọ̀
Wọ́n gba dẹ́ndẹ́.
Àwọn èèyàn gbowó o. Àwọn èèyàn dẹ̀ ra.
Wọ́n sọ bẹ́ẹ̀ láwọn gbowó. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Wọ́n ra
Kọ́lọ̀ máa mú wa.
Gbowó yẹn náà, bọ́n ṣe rí gbà yẹn náà ṣe máa ná.
Wọ́n tà wá wà bí wọ́n wá dàbí ẹni tí ò mọ̀ ọ́ ṣe níyàwó tó jẹ́
Wọ́n ní ẹni tó mọ̀wé l'Amẹ́ríkà yìí, wọ́n ní ẹni tó mọ̀wé, ẹlòmíì ẹ̀rọ tó mọ̀wé òun ni.
Ah, ẹ máa gbọ́, wọ́n nígbà tó bá àpètú gbowó, wọ́n ló promise, wọ́n ló ṣe new palace, ó demolish ti tẹ́lẹ̀, ó dùn wọn. Ìyẹn náà
Èló ló máa kù ní 4.2? Abájọ tó ṣe padà wá.
Owó yẹn náà pọ̀ lè.
Ó lè wọ́n ti fẹ́ẹ̀ náwó yẹn tán. Owó yẹn pọ̀.
Kì í máa ṣe náírà.
Ara owó yẹn pọ̀.
Wọ́n ti demolish palace o, àwọn náà dẹ̀ máa ti demolish ilé wọn ní.
Èló náà fi kọ́ palace? Èló fẹ́ kọ́ palace?
Èló náà fẹ́ fi kọ́ tán? Kí náà rà? Block èló náà rà?
Èló ló fẹ́ kọ́?
Mílíọ̀nù la máa pé, kì í máa ṣe náírà.
Ah.
$1 million is about 1.5 billion naira.
Ẹ jẹ́ sọ nǹkan fún yín o. Ṣe owó tí ó wà lórí ọba yẹn, kò ń ṣòun nìkan ló pín owó yẹn o. Joint kíní ni kíní yẹn máa jẹ́ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo sọ àsopọ̀ ló máa jẹ́. Kẹ̀kọ́ ń wò kọ́ wọ́n kọ̀kọ́ sórí ẹ̀, òun ní major, òun ló sign.
At least account kan ló máa fi pool ẹ̀.
Gúlẹ̀, God bless you. Tó ṣẹlẹ̀ nìyẹn.
Account kan ló máa yá, account kan ló máa fi wá ẹ̀.
Àwọn tó kù yẹn sì wọn dárúkọ àwọn yẹn mọ́, àwọn yẹn ti.
Èèyàn ní thank God I didn't o. Àìmọye kinní wà nílùú yìí o, kinní wà nílùú yìí táwọn èèyàn ẹ̀kọ́ máa wọ́n lọ́mọ̀.
Ẹ ṣáàjà aṣọra gbọ́ àwọn tá à ń wá owó kíákíá lamẹ́ríkà. Ẹ jẹ́ ká ṣọ́ra gbọ́ àwọn owó ṣekúlé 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 tó ń gbà káàkiri. Ẹ jẹ́ ká wà very very careful. Ẹ má jẹ́ ká kóra wa sí wàhálà. Ẹni tó kàn ló mọ̀
Ẹni wá fún àwọn
Are you looking for the best place to buy electronics in Nigeria? We have over 30 years of experience providing our customers with the highest quality products and services. We sell only original products at affordable prices. All our products are
Fún àwọn owó fò ní o.
Bẹ́ẹ̀ ni o, bọ̀bọ̀ tí mo sọ pé ó lo 20 years yẹn báyìí, wọ́n ti deport ẹ̀ báyìí sí 20 years ó ti lò. Ọ̀rọ̀ pé mo ti pẹ́ nílùú yìí, ọ̀ràn tó wà nílẹ̀ yìí o. Ṣe gbọ́ báyìí? Wọ́n ní he help a pastor and another friend. Ṣe gbọ́? Ṣe ti gbọ́ báyìí? Ṣe jẹ́ kó mo sọ fún mi pé owó yẹn kò ṣe rí? Ṣe gbọ́ báyìí? Wọ́n ní ó help pastor kan àtọ̀rẹ́ ẹ̀ kan, wọ́n máa pọ̀ kán jọ gbowó yẹn jáde. Tó ti yé yín? Ẹ̀hẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbowó nígbà yẹn, ẹ tètè lọ máa wá way out, ẹ bá tètè lọ pa àwọn lọ́ọ̀yà yín kẹ́ ẹ lọ wá solution.
No, èmi máa sọ máa ṣe máa sọ fún wọn.
Oníkálukú wọn náà ti ń iṣẹ́ inú ẹ̀kú náà fi ń ṣe ẹlòmíì ò ní sọ títà. Ó dàbí ọ̀rọ̀ síbẹ̀sì àti písẹ̀sì ni oníkálukú mú mọ́ra ni. Ẹlòmíì gan ṣe kò tẹ́bẹ̀ tó sọ ń ta pé mo ṣe bìkọ́ tó wá bèrè pé àyín náà débẹ̀. Ṣe understand nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn? Wọ́n ti gba lẹ́tà Wọn ò sọ síta.
Owó tó fún wọn nígbà COVID.
Wọ́n ti gba lẹ́tà àwọn sọ síta. Hey.
Owó tí àwọn state àti federal tó fún wọn nígbà COVID, àwọn tó lọ́mọ tó wà ní school. Gọ́ọ̀mẹ̀ntì gbowó yẹn padà.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Because no, mo lọ́ọ̀rẹ́ kan tó yẹ pé ìbejì ni. Each one of the kids 1,500 every month. Ṣé òfin gbà tí end of the year yeah, ní California, wọ́n á send the kini bill.
Hey.
I'm only, but why does he send the owó? Only no, only because it's like pé wọ́n yá àwọn lówó yẹn. Mo ní, "What? So they gonna collect the money back?" Only yes, of course.
But àwọn ọlọ́mọ
Ẹ owó yẹn, ṣé owó yẹn ò ti wá pọ̀ jù? Tí èèyàn bá fẹ́ fọmọ lówó, ṣáà lè fọmọ ní 1,500 tán. Ẹ
Yeah, 1,500 every month. Wọ́n depend on the state.
Kí ló dé?
Each state are different.
Ah.
Both the state and the federal wọ́n subsidize you.
Torí owó tó ní ká máa fi lọ ra snacks fún wa ná fáwọn ọmọ, school ló dẹ̀ apply ẹ̀ fún wọn fún wa.
Yes, I do.
School ló apply yẹn fún wa, wọ́n
Yeah, better.
Ẹ kí ló fún wọn káàdì náà ní 1,500 each.
send káàdì sílé ni. Ìránṣẹ́ tí wàá tó bẹ́ẹ̀ yẹn ni tí wàá wà tó yẹn.
Ní káàdì tó ń pè ní EBT.
Ẹ bọ̀ owó wà lórí ẹ̀ tó
Wọ́n ti pín yẹn náà tán kí tó mọ̀. Mi ì mọ orú èyí ibi tí mo máa ń rí ṣán lọ. Mi ì mọ̀.
Òun náà wọ́n náà dá padà yẹn, ó dáa.
Tóun náà dá padà ọ̀dà 28 ni mo jẹ wọ́n, 2008 114 ẹ̀ẹ̀mejì.
Náà fún ọ.
At the end of the year, Wọ́n send kìíní ẹ̀ sí, ó wá fún tax person náà, wọ́n dẹ̀ file ẹ̀.
Kọ́ lọ kó wọn níbi tó sẹ́ni ẹ̀ sí.
So ó wà nù wọ́n tó wà ní luck ni pé nínú tax write up wọ́n wà ní wọ́n jẹ́ pé wọ́n write ẹ̀ off because of ó tún ní permit, all those stuff like that. Tó sì bẹ̀rẹ̀ ajẹ́ bẹ́ẹ̀ á sọ 4,000 something yẹn padà.
Adétutù ọmọ ọba, you are welcome, sir.
Yeah, mo ní ṣèbí mo ní mo rò pé wọ́n fún yín ní, ó ní no, the government give it to them at that time kí wọ́n já wọn.
Ẹ ra
Wọ́n máa tó yẹn.
Imagine.
Ẹ wọ́n kàn náà fowó yẹn náà relieve nígbà yẹn.
Ó yẹ kán sọ fún wọn.
Tá a bá ka ìwé, ó wà núwèé, ó wà núwèé tó fi káàdì yẹn sí papọ̀. Ẹ mọ̀ pé kì í ṣe
But they should tell them.
Kì í ṣe káàdì nìkan ló fún wa
Ó yẹ kán sọ fún wọn
Lọ request fún you don't just yá mi lówó tí mo need.
o.
Àbí náà, ó yẹ kán sọ fún wọn kán yá wọn náà. Ah, báyìí ṣe máa fún yàn
Yeah.
Ẹ bọ̀ owó yẹn, ẹ dákun, owó yẹn èló wà lówó yẹn wá jẹ́ báyìí sí 1.5, èló ló wà lọ jẹ́ báyìí?
Bọ̀ wọ́n fi lẹ́tà sówó yẹn wá o.
One
Fi lẹ́tà sówó yẹn wá. Tẹ bá ní lẹ́tà yẹn lọ kà á.
Èló ló jẹ́?
12,000, 12,000 each for each kid.
12,000 eight.
12,000 because wọ́n wà lé for a year.
Year.
Ẹ kọ́lá wá lọ bá wọn, kọ́lá àwọn máa san 30 30 dollar every month.
No. It was part of ó wà ó fall into the category of write off because òun tí ní business ẹ̀ tó nílé. So ó wà náà wọn ti tán write off from the state. Yep. Okay, ẹ wá imagine òun kọ́ ló náà ọmọ ẹ̀ kó wá file wá gbowó yẹn.
Jẹ jẹ ti rí bẹ́ẹ̀ yẹn sìn.
Ó wá fẹ́ lọ fún citizenship interview. Hey,
Wàhálà ló máa jẹ́ fún wọn.
Ọlọ́pàá yẹn kí n lọ sí citizenship interview.
Torí ìgbà tí mo lọ sí citizenship, wọ́n béèrè pé ṣé ó lọ́mọ tó ń gbé lọ́dọ̀ mi yàtọ̀ sọ́mọ mi, mo dẹ̀ ní gbogbo àwọn tó ń gbé lábẹ́ mi àwọn.
Wọ́n máa béèrè, yes, wọ́n máa béèrè.
Wọ́n á ní pé but ó file tax báyìí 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 báyìí, wáyé tí kìíní ẹ̀ ti wà ń bẹ̀ tí òun náà ọmọ yẹn á dìbò mi lò wàhálà wà bẹ̀rẹ̀.
Wọ́n ní to pay 30, she said non-refundable.
Àwọn tó bá dẹ̀ ti ṣe, àwọn tó bá ti ṣe kọ́ lọ bí lọ́ọ̀yà wọn léèrè.
Ẹ máa gbọ́, yóò ṣe ní wọ́n ní my friend said I should come borrow 100K. I'm going to use 30K for process. I ask iṣẹ́ ti gbọ́, wọ́n ní káwọn wá gba 30K ìgbà yẹn, káwọn máa fi àwọn máa káwọn wá gba 100,000, máa fi 30K process ẹ̀. Ṣe ti rí àwọn oníjìbìtì?
Non-refundable.
Àwọn tó bá ti ṣe kọ́ lọ bá lọ́ọ̀yà, wọ́n wá bí lọ́ọ̀yà yẹn léèrè pé kí tóun bá fẹ́ lọ fún, tóun bá file, how many years tax wọ́n máa ń béèrè? Tó máa sọ pé 2 years tax or 3 years tax, tó tẹ̀lé kó ń ṣe file kìíní ìpínlẹ̀.
Ó dẹ̀ ti fọmọ ọlọ́mọ file lórí tax yẹn.
Ní àkó dúró for a while kó lè kó file kìíní yẹn, tó tí years yẹn bá ti pass, tó ẹ̀ṣẹ̀ wá file o.
God bless you. It's a good idea. Ṣe gbọ́ báyìí? Wọ́n ní nǹkan tí Prince sọ, wọ́n láwọn tá a bá ti fọmọ ọlọ́mọ, tá a bá ti lè fọmọ ọlọ́mọ file torí tax yín, wọ́n tẹ̀lé fẹ́ lọ fún bóyá interview, ẹ fẹ́ lọ fún citizenship, wọ́n ní kẹ́ ẹ jẹ́ kí time lọ dáadáa, kẹ́ ẹ jẹ́ kí yí àtẹ lu ọmọ yẹn kó ti kú ò, bóyá bíi kó ti lọ tó yẹ pé recent mo tẹ́ bá máa mú lọ, á jẹ́ pé bí àwọn ọmọ yín nìkan ló wà lórí ẹ. Wọ́n ní ẹ má mú ìtẹ́ ẹ tí pé ẹ ti fọmọ ọlọ́mọ file lọ bẹ̀ o.
Wọ́n máa pull ẹ o, wọ́n máa pull ẹ o.
Wáyé kí wọ́n file ní 2 years ago, táwọn tó kéègùn gonna bring that for 3 years. No, wait till 2027.
That is it.
Because the time yẹn ti pass. So 2027, we are now in 2024, 24, 25, that's 4 years. Ah, so that's it. So kò ní sí ìtàn file in 2023, 2023, kò ní sí yẹn bẹ̀rẹ̀ yẹn ti lọ. So they won't pull to that. They will pull from that moment. One bill. Wọ́n máa pull. That's the best way. Àìjẹ́ bẹ́ẹ̀, ọlọ́mọ ẹ̀kọ́ Then at the same time, bí èèyàn panu ẹ̀ mọ̀, á sọ fọ́wọ́n ọ̀rẹ́ ẹ kí ló ń gbọ́, àwọn èèyàn lé o, wọ́n á pè o.
Ẹ ṣé o.
Àwọn èèyàn wá ní.
Yes, wọ́n tó bá ti ní issue, rọra lọ sọ́dọ̀ lọ́ọ̀yà ẹ, lọ fi lọ lọ́ọ̀yà pé kí ni kò ṣe. Kán advice ẹ. Wọ́n tó mọ̀ wá mọ̀ kó gbowó tó gbowó níbí years back.
Ẹ jọ̀ọ́, ẹ má dẹ̀ gbọ́ wọ́n ní wọ́n ní, ẹ má gbọ́ ẹ àǹtí kan ti ṣe lẹ́gbẹ̀ẹ́ lé mi, ẹ má dáhùn, ẹ lọ bá wọn tán mọ̀ ń pa ẹ̀ dáadáa, because ìgbà tó bá máa dórí yín, wọ́n lè lẹ́ẹ̀ṣẹ́ báwọn ṣe ṣe ni ló ṣe di gbàgbà.
Ẹ ti get wọn, mọ́mì. Ẹ get
Ṣé ẹ tiẹ̀ rí àwọn tán ní tax ọdún yìí, ẹlòmíì tán pull kìíní ẹ̀ oní 50,000, 30,000, wọ́n ṣe ń pull wọn nìyẹn o, tán ni wọ́n máa sanwó padà tó ti yé yín, tán ń ṣe pull wọn lọ́dún yìí nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So gbogbo wọn tó bá ń fọmọ ọlọ́mọ file, be careful, be careful. Ẹ jọ̀ọ́, kò sígbà tá a dáṣọ táàrí lẹ̀ fi wọ́ o.
Ó yẹ àbí.
Ẹ jẹ́ ká rọra o. Owó, owó, owó mò owó tọ́lọ́run bá sọ pé iṣẹ́ oṣù tó ń ṣe iná ló máa fi dọ́gbọ́n ṣe nǹkan kan jọ, farabalẹ̀ mẹ́kọ̀ọ́ ṣàjọ má wà mò ń wá sógúndogóje o, ó lè kóyàn sí wàhálà nílùú tá a wà yìí. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká ṣọ́ra wa o. Yes o, ẹ jẹ́ ká ṣọ́ra wa.
Ó ṣèjọba.